Mo bí n pé.
Mo sí àkà.
Mo bí n pé.
Mo sí àkà.
Ṣé mo fi mo sí sí àgà ni? Ah, irú orúkọ sórí kìlá bẹ́ẹ̀ pé ní àbọ̀ orúkọ.
Tó bá rí ohun.
Alójẹ mi dà.
Wo bí alábùkù gidi òní ọ.
Kí ló rí?
Dákun mọ́ bínú, nígbà tó wọlé sóbó oúnjẹ nílẹ̀.
Ẹ ìbá ń bẹ̀.
Nígbà tó lọ wẹ̀ tó jáde sóbó oúnjẹ ńlẹ̀.
Ìbá.
Ẹ ọmọ ẹnu ní ọ nítorí èso ọmọ ojú tó bá jẹ́ ọmọ ojú ni ó mọ̀ pé kò sóúnjẹ.
Ẹ ó mọ̀ wá mí. Ṣé bọ́ mọ̀ wá mí fún mi mọ̀ wá bó níwà ní jẹ́ ọ̀rẹ́jọ̀ rẹ̀. Ó ti mọ̀ pé tó bá dì sí oúnjẹ mi lẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé ó yóò tutù. Ó ti mọ̀ pé oúnjẹ tútù mo lè kọ́ sí Ọlọ́run kí n sọ pé ń jẹ mọ́. Inú yóò jẹ́ pé wọnú kíní kí sì lọ́kọ́ bá mi bóúnjẹ wá jàre. Kí ló kọ́kọ́ bá mi bu kíní júùsì tó bá tutù díẹ̀ kí n kọ́kọ́ fi yún rẹ̀ gbẹ.
Mo ti bù fún ọ òmu ní ṣebí inú ń gímù rẹ ń kó gbé ọ̀fun. Bẹ́ẹ̀.
Irú ọ̀rọ̀ wo ni? Dòdò mọ́mọ́ bá mi ọmọbìnrin yìí, mọ́mọ́ wá èṣù lálẹ́ yìí, mọ́mọ́ wá wèrè lálẹ́ yìí, mọ́mọ́ bá fa olórí burúkú wèrè.